Kọ́kọ́rọ́ ọ̀la mi, jàre má fi lé mi lọ́wọ́. Ènìyàn ò dá, má má fi lé ènìyàn lọ́wọ́. Ènìyàn ò dá, jàre wọ́n lè sọ sómi. Kọ́kọ́rọ́ ọ̀la mi, màmá fi lé ènìyàn lọ́wọ́. Má fi lé ènìyàn lọ́wọ́. Ènìyàn ò dá, wọn ò dá, wọn ò dá. Wọ́n lè sọ sómi. Wọ́n kúkú lè bínú jù ú sódò. Kọ́kọ́rọ́ ayọ̀ mi. Kọ́kọ́rọ́ ayọ̀ mi. Lẹ́nìyàn lọ́wọ́. Dákun Èdùà mo bẹ̀. Ènìyàn ò dá. Wọn ò dá, wọn ò lè sọ sómi. Ayé ò fẹ́ agbẹ́rù dórí o. Wọn ò fẹ́ ká rẹrù ká sọ.
Táyé lolú èjì rẹ o, ìwọ ni mo wá ránṣẹ́ o. Mo fẹ́ kó o dìde báyìí. Gbogbo ẹ̀dákẹ́dá, ọkùnrin ni, obìnrin ni, àgbà ni, ọmọdé ni, tó lọ́wọ́ nínú ikú ẹ̀, kó o dìde kó o lọ gbẹ̀san, kó o ya gbogbo ilé oníkálukú wọn. Ẹni tó bá dánwọ́ nù kú ẹ̀, kó pa wọ́n láparun, pa wọ́n láparun, torí mo ti bọ́ lọ́rùn mi ṣàdéhùn pé láyé mi ò ní fojú sunkún ọmọ, mi ò dẹ̀ ní mọ sàárè ọmọ. Àmọ́ wọn ò múṣẹ́ ẹ̀, wọn ò jẹ́ kó ṣẹ lórí ẹ̀. Bọ́ọ̀ ṣe wá jẹ́ kó ṣẹ lórí ẹ̀ yẹn, bẹ́ẹ̀ náà ni kìtìkọ́ náà káàdéhùn wọn sọ́lọ́hún pé kó wọn má mọ sàárè ọmọ, kó má ṣẹ lórí àwọn náà o, kó pa wọ́n láparun. Wá gbọ́ o, wá dúró tì kejì ẹ o, Kẹ́hìndé, dúró tọmọ Kẹ́hìndé o, kó má bá mi sọ lọ́sàn-án lóru. Gbogbo ọwọ́kọ́wọ́ tó bá fẹ́ gbọ́wọ́ lórí ọmọ Kẹ́hìndé, kó pawọ́ náà run, kó má bá mi dáàbò bò ó. Nígbà tó bá wá jíṣẹ́ tí mo rán ẹ yìí, tó gbẹ̀san lórí gbogbo àwọn tó dá ẹ lóró, tó dá wọn lóró tìrantìran, tìdílé tìdílé, tìrantìran, tìdílé tìdílé, tó bá wá ti gbẹ̀san tán, kó wá lọ digi ìgbàgbé mú, kó lọ rọ̀ mọ́gi ìgbàgbé, kó lọ sinmi, kó wà ní ibùgbé jẹ́jẹ́ pẹ̀sẹ̀, kójò ìkẹ́ òjò ìgẹ̀ kó máa bá mi rọ̀lẹ́ ẹ lórí, kó má fi ìyà sàárè jẹ o, kébi sàárè má pa ẹ́, kó jẹ́ kó rí bẹ́ẹ̀ o, kó ṣe bẹ́ẹ̀.
Ẹni pa gúnugún kì í kádùn. Ẹni pa kàlàmàgbò kì í kóṣù o. Ohun ojú ènìyàn kò tó, kedere ni lójú Ọlọ́run. Kedere ni lójú ẹ̀. Wẹ́lẹ́jì rẹ̀. Ẹ̀wẹ́lẹ́jì rẹ̀ o. Èjì rẹ̀ ara ìṣòkun. Ara ìṣokùn o. Wìrìwìrì lójú oró. Ẹ̀dùn wa gbórí igi. Ọ̀rọ̀ lójú ìyá rẹ̀. Àgbórí igi rétérété. Ó bẹ́ kìjì bẹ́ kẹ́sẹ́.
Kí ló ṣe? Stop! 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 Stop it! Are you okay? Kí ló ṣe? Stop! Are you possessed? Come on, stop it! Stop it! I'm your mother. Stop it!
Mummy, ẹ máa gbádùn ẹ, máa enjoy.
Jesus.
Ṣé ẹ bá ń ṣeré tán ẹ máa gbàgbé.
Jesus Christ. Stop! Stop! Stop it!
Bí ìyàwó mi ṣe lálàá yẹn nìyẹn. Lẹ́yìn yẹn, èmi fúnra mi tún wá lálàá kan.
I saw my son, ọmọ mi, ó wá gbégbá bí ìgbà tó fẹ́ ṣoògùn owó. Ó wá gbélé mi lórí. Yes. Mo wá wò pé definitely there is something wrong somewhere.
Ọ̀dà, mo ń bọ̀. Bó ní kànkùn bá kànkùn, oníkèrè alùkèrè, ọ̀pá eku ní rínú eku, ọ̀pá ẹja ní rínú ẹja, bàdó bá gbàdó mi àdó àrínú ara wọn. Làáhàn mi báyìí ní bàtà akélé tó fẹ́. Ah, Benson, gbogbo àlátẹ láì gbogbo ẹ̀ pátá ló máa wá sí ìmúṣẹ o.
Ọlọ́run ò ní jẹ́. Ìtorí ẹ̀ náà ni mo ṣe wá. Ẹ mọ̀ mí dáadáa. Ọlọ́run gbàdúrà mi. Mo lówó níwọ̀nba téèyàn ní. Gbogbo nǹkan tí mo dẹ̀ ní pátápátá táwọn ọmọ mi ní. Ẹ jọ̀ọ́, kí wá nídìí tọ́mọ mi máa ṣe decide pé òun fẹ́ ṣoògùn owó? Ẹ jọ̀ọ́, kò gbọ́dọ̀ wá sí ìmúṣẹ.
Benson, àdìtú lọ̀rọ̀ yìí o, ṣùgbọ́n tí ó bá ku ọwọ́ kan àdán, àdán á fi rọgí ni. Tí ọ̀rọ̀ bá rí báyìí, solution ni pé ẹni ẹlẹ́ni ní rẹ̀ rù sán ni. Ṣùgbọ́n ẹni ẹlẹ́ni ní rẹ̀ rù sán ni.
Kọ́kọ́rọ́ ọ̀la mi, jàre má fi lé ní ọlọ́wọ́. Ènìyàn ò dá, wọ́n lè sọ sókun.
Nǹkan kan ń bother mi. Bí mo ṣe wà lókè yẹn, òun ni mo kàn ń rò, like I'm not okay.
What is that?
Ọ̀rọ̀ ọmọ ọ̀dọ̀ tó sọ fún mi yẹn pé wọ́n ní pé dandan a gbọ́dọ̀ gbọ́ ọmọ ọ̀dọ̀. I'm not okay with it o. Ah, mi ò wá okay pẹ̀lú ẹ̀.
Kí ló dé tó ń sọ̀rọ̀ báyìí? Ṣé o rántí pé mo sọ fún ẹ pé bàbá ní ẹni ẹlẹ́ni ló ń rẹrù sán ní? And tá a bá gba ọmọ ọ̀dọ̀ sínú ilé yìí, gbogbo nǹkan tá a rí lójú oorun yẹn ó lè lọ wá sí ìmúṣẹ.
Okay, in that case, I have a suggestion. Ah, ṣe gbọ́mọ ọ̀dọ̀ ọkùnrin, I mean, àwọn boys tó máa ń wá láti Cotonou, Togo and gbogbo àwọn ọbẹ̀ yẹn. And you know what, these guys are very very hardworking. Wọ́n máa ń ṣiṣẹ́ gan, kò síṣẹ́ tí wọ́n lè ṣe. So tó bá gbọ́mọ ọ̀dọ̀ ọkùnrin, that is still okay. Ṣebí ká ti lọ́mọ ọ̀dọ̀ ni tó máa forí ru gbogbo ẹrù yẹn. So we are good to go.
And what are you insinuating?
That we should get a male house help.
Okay, I'm against that.
Why?
Yes. Nítorí pé ọmọbìnrin méjì tó important nínú ìgbésí ayé mi, àwọn ni mò ń protect nínú ilé yìí. And that is you and my daughter. Alright? So it's a no for a male housemaid.
So, are you saying pé like a máa gbọ́mọ ọ̀dọ̀ obìnrin sínú ilé? Eh? Àwọn ọmọbìnrin tó jẹ́ pé tó bá ti dé sínú ilé èèyàn, bó ṣe máa gbọ́kọ èèyàn lọ máa wá tó máa bẹ̀rẹ̀ sí ní máa ṣíwájú sílẹ̀, máa ṣí ẹ̀yìn sílẹ̀, gbá ẹni tèmi ò ní ju ẹ́ lójúmọ́.
Hey, hey, hey.
I mean, mi ò fẹ́ o. No.
Adéṣẹwà, are you okay?
Yes, I'm okay, but I'm not okay with a female housemaid.
Okay. Èmi ló lórí inú ilé yìí. And my decision is final. A female housemaid. Tí ò bá tẹ́ ẹ lọ́rùn, wá bí gbà.
Huh? Benson. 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 Okay. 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 Benson. Okay.
Careful, careful, careful.
Lára, báwo ni? Ṣé ń kọ́? Ṣé àwọn tó ń bọ̀ láti jẹ́ yẹn ti wá?
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Wọ́n wà ní waiting room.
Okay, that's great.
Good afternoon, madam.
Good afternoon.
I'm here for the job, ma'am.
For the job?
Yes.
Job wo? Àtàná kọ́ ló yẹ kó ti wà ní. Since yesterday, you're supposed to be here since yesterday. Kí ló dé?
Ẹ má bínú. There is a lot of traffic on the road. Ẹ dẹ̀ mọ̀ Èkó yìí, ẹ mọ̀ bí traffic ṣe máa ń pọ̀.
Lẹ́kọ̀ọ́. So o mọ̀ pé àwọn tó àwa tá à ń gbé lẹ́kọ̀ọ́ bíbá ìta bá fẹ́ lọ sí anywhere àti kúrò nílé 3 to 4 hours to the time.
Ẹ má bínú.
Anyway, iṣẹ́ yẹn ti lọ ná. Ah, what is her? So tó bá yẹ pé o get iṣẹ́ yẹn, báwo ló ṣe máa wá wá síbi iṣẹ́? You come at your own time.
Madam, how about the other job?
The other job. Oh, the other job.
Yes.
Ah, o lè ṣe. Ó ti wà posh jù. You look too expensive.
Ah, gbogbo tí ń wo yìí packaging ni o. Ah, mo kò package wá síbí báyìí ni, ẹ má wo dressing mi.
Iṣẹ́ ọmọ ọ̀dọ̀ ni. You see? You see?
Èló ló mo máa san gangan ní salary?
I think he told me 50,000.
50,000?
Yes.
Ah, that is much. Madam, ẹ wo, mo ó dà pé mo máa wà okay pẹ̀lú iṣẹ́ yẹn. Àwọn tó ń ṣiṣẹ́ ní báǹkì gan-an, èló ló ń hẹ̀ ní salary? ₦45,000. Àyílé ìkéde ní 50K ni. Mi ò ní sanwó ná, mi ì tún ní sanwó ilé, mi ì tún ní sanwó omi. Mo dẹ̀ máa wà ń bẹ̀, mo máa jẹun, màá tún máa sùn, màá máa jí. Ah, ó wà okay.
So lè dáná.
Uh-uh.
You wash plate.
Uh-uh.
You do all the house chores.
I will do it.
Okay. But o lè lọ síbẹ̀ yẹn báyìí o. Wàá jọ gbogbo wig yẹn, eyelashes, gbogbo makeup yẹn, wàá jọ gbogbo ẹ̀ dànù.
Gbogbo ẹ̀ náà.
Otherwise, ò ní ríṣẹ́ gbà o.
I understand, I understand.
Are you sure?
Yes.
Okay, pè mí lálẹ́ so that I'll tell you when we can go there tomorrow. Kì í ṣe pé wàá tún ní pé ó dọ̀bù o.
Uh-uh.
Ẹhẹ́n. Èkó, when you want to go anywhere, wàá jí ní 5:30.
Màá ti jí láti ìdájí.
Better.
Màá make sure mo tètè dọ́dọ̀ yín.
Èkó ń bí báyìí, 5:30 láti kúrò nílé. 5:30, you have to learn it. Ara, let me see those people. Take care.
All right.
Ọ̀rẹ́ ò fẹ́ yé mi o. Kí ni o fẹ́ kí n bá ẹ ṣe báyìí?
Mo fẹ́ rán iṣẹ́ ni o.
Iṣẹ́ tí mo dẹ̀ fẹ́ rán ẹ wà very important. Tí ò bá jíṣẹ́ mi ní nísinmi ibi tí mo wà, kí ló sọnù lọ́wọ́ ẹ̀ gangan náà? Ta ló ṣe é báyìí? Kí ló dé yẹ kó máa sinmi ibi tó wà ní? Ah, torí tiẹ̀ náà ni mi ṣe nísinmi kí n lè bá máa dáàbò bò ẹ́. Wò ó, má dáàbò bò mí. Ṣé wọ́n ló ń dáàbò bò mí tẹ́lẹ̀ ni? Àbí ìwọ lọ́lọ́run mi? Má dáàbò bò mí, mo fi mí lẹ̀. Lọ nísinmi, lọ síbi tó ti wá kó lọ sinmi. Àbí ta ló ṣe é báyìí gan? Ṣé o máa bá mi jíṣẹ́ tí mo fẹ́ rán ẹ àbó ní jẹ́? Táyé, mi ní nǹkan kan tí mo fẹ́ bá ẹ ṣe. Mi ì lè bá ẹ ṣe nǹkan kan. Fi mí lẹ̀, jẹ́ kí n sinmi.
Ẹ bá ń wẹ́lẹ̀ jì rẹ̀. Ẹ bá ń wẹ́lẹ̀ jì rẹ̀. Èjì rẹ̀ o. Èjì rẹ̀ ara ìṣòkun. Ara ìṣòkun. Wìrìwìrì lójú orogún. Èjì wọ̀rọ̀ lójú ìyá rẹ̀.
Dáúdà! Bá mi gbọ́ mi, ah, má jẹ́ kó rẹ̀ mí sára jàre. Ah. Ó ṣé, ó dàbọ̀, máa lọ.
Madam, ṣé a fọ mọ́tò fúnra yín?
My friend, get out. Let me do it myself. Kí ni mo sọ pé wọ́n ń dùn mí, mi ò lè fọ mọ́tò ni.
How come everywhere is neat like this? Ta ló clean ilé bí eléyìí? Àbí Bùrọ̀dá Báyọ̀lé ló clean ilé? Bùrọ̀dá Báyọ̀lé. Àbí mummy ni? Mummy ṣì ń sùn. Bóyá daddy. Wọ́n kàn fẹ́ surprise wa, wọ́n clean kitchen because wọ́n ti fọ gbogbo abọ́, everywhere ti clean. Jẹ́ kí n lọ check bóyá mummy wà níta.
Mummy, báwo ni?
Tẹ̀ ń fọ mọ́tò fúnra yín?
Kí ló tí mò ń fọ mọ́tò fúnra mi? Ṣé o ò gbọ́ tí bàbá ẹ̀ ń sọ pé òun fẹ́ gba ọmọ ọ̀dọ̀ wá sínú ilé? No, bàbá ẹ̀ ò need láti gba ọmọ ọ̀dọ̀. I need to prove to him that kò síṣẹ́ náà tí mi ò lè ṣe. Ṣé pé ká fọ mọ́tò, ká fọlẹ̀, ká dáná, ká sóúnjẹ, ká fọṣọ? I'll do everything.
Mummy, ẹ jẹ́ kí Dáúdà bá yín fọ̀.
Dáúdà kí ni? Mo ní mo fẹ́ prove point kí ọkọ mi mọ̀ pé kò síṣẹ́ tí mi ò lè ṣe. Mi ò ń ṣalápá má ṣiṣẹ́, mi ò ń ṣalápá ké. I can actually do all the house chores in this house látòkè délẹ̀, àti pé kí adití lè gbọ́ràn lèèyàn ṣe ń sọ lójú ọmọ ẹ̀. Mo mọ̀ pé wà àti daddy ẹ close, so nísìnyí wàá bá mi lọ sókè, wàá dọ́gbọ́n lọ sọ fún pé kó wá yọjú, kó wá rí mi, kó lè mọ̀ pé kò síṣẹ́ tí mi ò lè ṣe. Jọ́ torí Ọlọ́run, ọkọ mi, I don't want no housemaid in this house.
Really?
Yes.
Mommy, are you serious?
Ṣé ògbọ́n kan tí mo ní pé lọ sókè, kó lọ sọ fún daddy ẹ pé kó wá wo mummy pé mò ń fọ mọ́tò. I mean, that will prove a point to him that I can actually do anything, everything. My friend, please just do what I ask you to do.
Okay. Oh.
Ọlọ́mọ ẹ̀ kí wọ́n ṣiṣẹ́ sílẹ̀ fẹ́ lómi jẹ. Ọlọ́mọ ẹ̀ kí wàhálà olúwẹ̀ kó jẹ́ ọmọ ọmọ wèrè kan ẹlẹ́sẹ̀ tí rí ló máa wá jẹ́. Dáúdà, fún mi ní brush, mo ní láti fọ gbogbo ẹsẹ̀ táyà yìí náà. Màá fọ mọ́tò, màá fọlẹ̀, kò sí nǹkan tí mi ò ní ṣe. Just to prove my point that I can do anything. Bọ́bọ̀ ọmọ ọ̀dọ́ ń bọ̀ láyé kò jọ́.
Ọlọ́sàn yín rèé o, oyin ládùn ọsàn, ọlọ́sàn dé o, oyin ládùn ọsàn, ọlọ́sàn rèé o, oyin ládùn ọsàn, ẹ mú oyin ládùn ọsàn.
Ọmọ ọlọ́sàn.
Sá adúpẹ́.
Ọ̀rẹ́ ó sọ rẹ o.
Bẹ́ẹ̀ni.
Ọsàn yìí dẹ̀ dùn báyìí.
Ah, ẹ jẹ́ sáà sọ mi kẹtẹ ẹ̀wò náà.
Ah, mélòó lélẹ̀ tó lè sọ? Eléèló lọ́sàn?
20 20 naira ni sà.
Ẹ
Ẹ já taste ẹ wà báwo.
Ẹ jẹ́ àgbọ̀, jẹ́ àgbọ̀.
Ọsàn mi dùn gan.
Ó tiẹ̀ jọ pé ọsàn yẹn dùn, ó jọ bẹ́ẹ̀.
Ah, bọ̀dá, tẹ bá mu ọsàn mi, ọsàn yìí dùn gan tó jẹ́ pé ẹ máa máa wá mi lójoojúmọ́ kí 1,000 fún yín ni.
Ó gbọ́dọ̀ dùn.
Bẹ́ẹ̀ni. Ẹ̀rí pọ́sàn mi dùn.
Ọ̀rẹ́, ọsàn ìgbà yìí.
Ẹ̀rí pọ́sàn mi dùn kí fún ẹ̀yin náà ti.
Ẹ jọ.
Wọ́n ní àìdúró ọsàn lálẹ́ mẹ́jọ là.
Bẹ́ẹ̀ni.
Èmi ò mú mẹ́jọ mẹ́jọ lọ́sàn.
Àní ojoojúmọ́ lẹ máa ní ìwà máa supply yín.
A máa pín ọsàn yìí mu ni.
Ẹ̀yẹ mu ti káwọn mu ti wọn.
Irọ́, àwọn lóní tàtà dé yìí, a máa pín ọsàn yìí mu ni o.
Tó jọjú.
Ọsàn yẹn dùn bàjẹ́.
Jọ́ torí Ọlọ́run, wá ṣe mí fẹ́ kan. Àwọn girls mi wà nílé, wà lọ tọ̀sán fún wọn.
Ẹ ṣé sà, ẹ ṣé sà.
Àbọ̀ fẹ́ tọ̀sán ni.
Ah, kí ló dé? Ah, kó tọ́ kó tètè tán náà ni. Ẹ sà, ẹ ṣé sà.
Fàsókè, fàsókè wọn náà má tó dímú márùn bá yẹn, ìwọ náà ṣe jẹjẹ. Èmi náà máa mọ̀ sọ, máa mọ̀ sọ pé ẹyẹ ni. Ṣé máa mú lára ẹni? Ṣé pẹ̀pẹ́ ni? Bí o ti mọ̀ gbá ẹni, ṣé lọ́wọ́ gbá ẹni? Akóso ọkọ̀ tó wà ní. Àtàlọ́gbà mi kí ló ń ṣe ẹ̀ ní sùúrù bọ́lọ́ náà? Wèrè ní bàbá yìí, bọ́lọ́ ń lọ sí.
Ẹ bá ń wẹ́lẹ̀ jì rẹ̀. Ẹ bá ń wẹ́lẹ̀ jì rẹ̀. Èjì rẹ̀ o. Èjì rẹ̀ ara ìṣòkun. Ara ìṣòkun. Wíríwírí.
Kìrẹ́ òyìnlá ọba ọmọ wíníwíní lójú orogún.
Èjì wọ̀rọ̀ lójú ìyá.
Màámi, màámi, ṣé lórí ìrònú táyé yìí náà lẹ ṣì wà tẹ́ ẹ fi ojoojúmọ́ ronú? Màámi, ẹ́ màámi, ṣé mi ń ṣọmọ ni? Ẹ ní láti stop ẹkú tẹ́ ẹ ń sun yìí o. Mo ti sọ fún yín pé màá di irú, màá dìgbà fún yín.
Ìṣẹ́jú ọ̀gbìn ọkọ mi, nígbà tí mo bí yín níbejì, Ọmọbìnrin bíi méjì tí ò tọ́jọ́ tí ò tóṣù, tí bàbá yín fòṣọlẹ̀ tó kù, tí ò dúró rárá láti bá mi tọ́ yín. Mo dẹ̀ struggle títí títí táyé lolúwa fòṣọlẹ̀ tó kù, tó lè yẹ pé mo ti gbọ́kàn lè pẹ́ yín méjèèjì. Kó bá pa yín, ẹ ti gba ọmọ fún mi.
Ẹ màámi.
Mo lè dúró lórí pé mi ò ní bí mi lè yé.
Màámi. Màámi.
Ìwọ náà dúró. Mo bá struggle kiri mi lè jẹ́ mi lè. Mo bá kiri ọ̀sán eré lóluwà lórí ọ̀sán.
Ó ti tó, màámi.
Wà ní kí máa ronú.
Ó ti tó, màámi. Ó ti tó. Ẹ wò, ẹ wò, ẹ wò. Ẹ wò, ẹ ní sùúrù, ẹ má ronú mọ́. Máa ṣiṣẹ́ agbára mi. Ẹ wò, ṣe lọ́sọ̀ tí mo fi ta yẹn. Àlùbáríkà lójú. Ọlọ́run á bá wa fàlùbáríkà sí. Ọlọ́run á ṣe ìyanu, màámi. Ẹ ṣáà máa gbàdúrà fún mi. Ẹ jọ̀ọ́ màámi, ó ti tó. Ó yẹ jẹ́ á wọlé lọ. Ẹ jẹ́ á wọlé lọ.
Ọba ọmọ onígbà aṣọ. Ẹ̀dùn jọ bí ọba ọmọ. Ẹni pa gúnugún kì í kádùn. Ẹni pa kàlàmàgbò kì í
Boss, the lady tí mo sọ fún yín pé màá gbé wá fún iṣẹ́ ọmọ ọ̀dọ̀ tẹ́ sọ fún mi yẹn, the housemaid job that you told me about.
Was this not the lady I saw at the office?
Yes, she's the one, sir.
Actually, I think she's too old. Ó ti dàgbà jù. I'm thinking you're going to bring someone much younger. I mean.
But madam, she's a very good girl from a very good family, very responsible, and she's very hardworking.
Okay, thank you. Thank you so much. Joe, surely turn around. Oh, madam, no. I would prefer a younger girl. I mean, àwọn ọmọ kékeré tí ojú wọn ò tí ì ṣe kínní, ìyẹn wà okay, not this.
Mọ́mí, ẹ ní sùúrù. Ẹ gbọ́ tí dáàdì náà sọ pọ́n ti fi àwọn níbi iṣẹ́. Eléyìí wà òkè. Ẹ wà òkè. Ẹ mọ̀ pé mi gym làwọn nǹkan tí máa ń wó dẹ̀ le. Ẹ wọ ọwọ́ ẹ̀ náà. Ọwọ́ ẹ̀ máa strong láti fọ kíni. Ọwọ́ ẹ̀ máa strong láti fọ gba àwọn ṣòkòtò mi. Dáàdì dẹ̀ làwọn ti rí níbi iṣẹ́ tẹ́lẹ̀. Eléyìí wà òkè o. Kí ló ń ṣe? Apá ẹ̀ tí mo wo yà á ṣàfọ́ ṣòkòtò dáadáa ẹ̀. Ó wà òkè o. Yẹn fi yàrá ẹ̀ hàn. Ṣe bọ́wọ́ òkè ní yàrá ẹ̀? Àbí? Lọ́wọ́ ní ò jẹ́ kí n wà wájú ẹ máa lọ náà nínú ìtù. Màá fi yàrá ẹ̀ hàn lọ́wọ́.
Madam, don't worry, you're going to like her. She's a very good girl.
Let's give her a trial. Adeshawa, Adeshawa, let's give her a trial.
Kọ́kọ́rọ́ ọ̀la mi, jàre má fi lé mi lọ́wọ́. Ènìyàn ò dá.
Bọ́ báyìí, ẹ ó ti ta báyìí. Àwọn aṣọ tí mo ní kò fọ̀ ńkọ́?
Bẹ́ẹ̀ ni màá, mo ti fi machine fọ̀. Bẹ́ẹ̀ ni, mo ní mo ti fi washing machine fọ̀ mà.
Orí pé ò tiẹ̀ pé dáadáa. Ìwọ lo washing machine fi fọ aṣọ. Jọ, kí ló ṣe apá ẹ yẹn? Because mo rántí pé lọ́jọ́ kìíní àná ńgbà tí wọ́n mú ẹ wá tí mò ń sọ̀rọ̀, Báyọ̀ lé ò jẹ́ kí n sọ̀rọ̀. Ó ní ẹ̀rí pápá ẹ̀ kí dáadáa ni ó máa lè fọ gbogbo àwọn jíǹsì mi tó máa sọ. Kí ló ṣe apá ẹ̀ tó kì yẹn? Ó ti tírín sìn.
No, mo lò ẹ̀yin náà lẹ́ni ká máa fi washing machine fọṣọ.
Will you keep quiet?
Ẹ má bínú mà.
Wọ́n bẹ̀rẹ̀ lẹ́bẹ̀ẹ́ òṣì, má bẹ̀ mí lẹ́bẹ̀ẹ́ wẹ̀rẹ̀, má bẹ̀ mí lẹ́bẹ̀ẹ́ òṣì. Ìwọ lo washing machine fífọ aṣọ. Anyways, mi ò ní ẹjọ́ láti bá ẹ rò. Sórí gbogbo àwọn aṣọ yẹn, wàá wá lọ kó padà lẹ́yọ kọ̀ọ̀kan, wàá wá bẹ̀rẹ̀ sí ní fọ̀ because mi ò mọ̀ fún ẹ. Ṣé washing machine ló fẹ́ fọ ẹ̀yìn ọrùn aṣọ, ló fẹ́ fọ kọ́là aṣọ, ẹ aṣọ ọkọ mi? Ṣé washing machine ló fẹ́ fọ gbogbo àwọn jeans tó dọ̀tí?
Ẹ má bínú mà.
Mo ní wọ́n bẹ̀ mí lẹ́bẹ̀ẹ́ òṣì. Nuisance. Ṣóúnjẹ ti jiná, ṣóúnjẹ ti ready?
Bẹ́ẹ̀ ni mà.
Okay, let me have it.
Mo ti sè ẹ̀fọ́, mo wá dín ata sí i, mo wá wò pé tó bá ṣe díẹ̀ sí i kí n gbé omi rice kaná kó lè jiná papọ̀.
Are you crazy? Are you mad? Are you not? Ẹ mà gbà mí kẹ́. Mo ti tẹ̀ ẹ̀ bá. No, kí ló ṣẹlẹ̀ pẹ̀lú cooler? Ah, ní cooler nínú ilé yìí mọ́.
Ẹ̀yin náà lè sọ fún mi pé kí n má máa fóúnjẹ sínú cooler mọ́, pé ó rúnú cooler yẹn pé ẹ̀ kí ń láì.
Gbẹ́nu òṣì dákẹ́, gbẹ́nu òṣì dákẹ́, gbẹ́nu òṣì dákẹ́. Yes, I can want something yesterday and today I don't want it again. And I can tell you pé mi ò fẹ́ nǹkan lánàá kó dẹ̀ dílé ní kí n ti fẹ́. Àwọn olóyìnbó gan sọ wọ́n ní the only constant thing in life is change. Did you ask me? Did you ask me if I want my rice in the cooler or not? Ó wá ní kó o ti sẹ̀fọ́, ó wá kú rice, kí wá dúró de rice because I'm hungry, ẹ kí n jẹun, mò ń jáde lọ. Wọ́n á bẹ̀rẹ̀ bí oṣù, má bẹ̀ mí, má kúnlẹ̀ oṣù bẹ̀ mí jàre. Má kúnlẹ̀ ranù fi bẹ̀ mí. Ẹ máa gbà mí kí àbírú ọmọ kọ́ mọ òṣì wọlé. Kò sí nǹkan tó mọ̀ ọ́ ṣe nínú ilé. Kò sí nǹkan kan tó mọ̀ ọ́ ṣe. Oúnjẹ náà tó bá máa gbede báyìí, nonsense ni. Absolute nonsense. Tó bá ṣe bẹ̀ báyìí, omi ni. Tó bá ṣe rice, iyọ̀ máa já. Tó bá ṣe ẹ̀wà, òkúta ni. Kò sí oúnjẹ tó mọ̀ ṣe. You are so useless.
Daddy dẹ̀ máa ń sọ ọ́ pé oúnjẹ mi máa ń dùn gan.
Yeah! Mo gbé daddy wo? Ẹ́ daddy wo ló sọ pé oúnjẹ ẹ dùn? Daddy wo?
Daddy ọkọ yín.
Ah! Bẹ́ẹ̀ sì ti
Ọ̀gá chief, àwọn ló máa ń sọ.
Keep quiet! Àbúrò ìbúkú lọmọ ilé mi. Bẹ́ẹ̀ sì sọ pé oúnjẹ tiẹ̀ dùn. Ah! Mo dẹ̀ sọ o, mo sọ o, mo sọ o. Sórí ìwọ ọmọ olórí burúkú yìí tí ẹ wo nǹkan tó wọ̀ náà. Ẹ ìgbà wo ló bẹ̀rẹ̀ sí ni máa wọṣọ tó tight báyìí? Ọmọ ọ̀dọ̀ wo ṣòkòtò, wo top tó wọ̀. Ok, kò sí problem. Tí bá ń kọjá ní ẹnu ọ̀nà yàrá ẹ̀, mo máa ń gbọ́ àwọn funny sound kan, like, what is going on there?
Mo ń wo fíìmù lórí fóònù mi ni mà.
O ti ń lo Android?
Bẹ́ẹ̀ ni mà.
Ìwọ ti ń lo Android phone?
Bẹ́ẹ̀ ni mà.
Ńbo ló ti rí? Ta ló fún ẹ? Ńbo ló ti rówó fi rà? How come?
Mo ń gba salary mọ́ mi.
Mi mọ̀ pé òun gba salary. Olórí burúkú, olóṣì, ọmọ àlè, ọmọ ìran kí ìran, ọmọ àtòkò wa balẹ̀ jẹ́. Ìwọ gba salary, ó wá lọ fi ra Android phone kó lè máa ṣe ṣìnà. Ó fẹ́ wà lórí Instagram, ó fẹ́ kàn máa DM ẹ, ó fẹ́ máa ṣe òṣì àbí pẹ̀lú àwọn boys tí bá rán ẹ lọ sọ́jà. Okay, ìwọ àti security ẹ ti ń run things.
Ẹ ó lóun má jẹ security ò sí nínú level mi. Mummy, tó bá rí mi pẹ̀lú security, ayin gan ẹ̀ ní appreciate ẹ̀ náà. Èmi sí security yẹn kẹ̀, kò sínú level mi ò yẹn kẹ̀, onídọ̀tí yẹn. Ah, irọ́ o, kí ló fẹ́ pa wá pọ̀?
Eléyìí shock mi o, eléyìí shock mi. Security ò sínú level.
Kò sínú level mi, mummy.
Shock mi. Jọ, àwọn wo ló wà nínú level rẹ? Àwọn bíi Báyọ̀nlé àbí Benson?
Ah, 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 mummy, mummy.
Ayé ló máa pa ẹ́. Ẹ̀hẹ́n, mo sọ, mo sọ, mo sọ, mo sọ, mo sọ pé o ní mission, o ní plan. Ọjọ́ náà lọ́hùn tó mú ẹ wá, mo wù ẹ́ dáadáa, o ní plan. Tí ẹ dúró náà sọ ọkọ mi ló wù ẹ́. So that is why you are like, ó fẹ́ máa múra bíi tèmi, ó fẹ́ máa wọ nǹkan tó tight, ó fẹ́ máa múra kó máa wà trendy. Jọ gbẹ́nu ṣìdákẹ́.
Mummy, má kó bá mi.
Keep quiet! Keep quiet! When I'm talking, you don't talk!
Yes, ma.
Ọjọ́ kìíní àná tó mú ẹ wá síbi ikùn ẹ̀rẹ́ gèlè mọ̀ bí ikùn abiyamọ bí abímọ má mọ̀ra. Ẹ ò gbọ́wọ́lẹ̀! Wókun ẹ, ìwọ náà ti ń pákéjì ikùn. Jọ, ó ní waist trainer mi kan tí mò ń wá, tí mò ń wá tí mi ò rí, mo dàbẹ̀ pé wọ́n ló mú. Ìwọ náà fẹ́ ní curves. Ó fẹ́ ní curves. Mo bàbá mi tákù ọkọ mi, fẹ́ bàbá mi like, is that your plan?
Irọ́, ọkọ yín kò máa ń kí mi ni, mi ò ní nǹkan pọ̀ pẹ̀lú wọn.
Aṣẹ́wó ni ẹsẹ̀, aṣẹ́wó onínàbì, aṣẹ́wó òṣì. Ẹ̀rí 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 kan tó wọ̀ nínú ilé housemaid. Ẹ̀fún nǹkan tó wọ̀, ó tún tàn, wèrè tún tàn. Ṣé mo ní kó tàn? Ṣé mo ní kó tàn? Ẹ ṣé mo ní kó tàn?
Ẹ̀rù ní bàbá. Ibi tàbọ̀ ọmọ o.
Ọmọ Kẹ́hìndé, ọkọ mi, èjì rẹ, èjì rẹ òyìnlá yínníyínní lójú orogún, èjì wọ̀rọ̀ lójú èmi ìyá ẹ̀. Bábí ń báyọ̀, ọmọ kọ́lé aláṣọ, ò fẹsẹ̀ méjèèjì bẹ́ sílé mi alákìsà, ò sọ lé mi dílé aláṣọ. Fún mi kí n bẹ́ẹ̀ relé, Kìmí kí n padà lẹ́yìn ẹ, ọkọ mi. Mo máa fẹ́ bá ẹ sọ̀rọ̀ kan ni. Ọ̀rọ̀ náà àmọ̀ràn ni, mo dẹ̀ fẹ́ kó gbà. Mo ń wò ó pé ọsàn tó ń ta yìí, òun náà la fi ń jẹun, kì í ṣe pé ó mú nǹkan kankan wá tààrà. Mo wá wò ó pé bá ti jọkàn jọkàn sí i, wàá dẹni abilékọ tó ń tó re ilé ọkọ. Ó tẹ̀ tí tó náà pàápàá, ó jọmọ dáadáa tó jọmọ àtijọ́ ni, ọmọ ìgbàlẹ̀rọ̀. Àwọn ọmọ tí ò tó ẹ wọ́n ti gbóyún wálé, àmọ́ wọ́n ń ro òun rántí ọmọ ẹni tó ń ṣe. Àmọ́ kò sí bó ṣe lè ro tó ọkọ mi, bó bá takò wàá gbalé ọkọ ẹ lọ́nà. Èyí ló wá mú mi rò wípé mo fẹ́ kó o níṣẹ́ kan pàtó lọ́wọ́, kó o wá lọ wáṣẹ́ kọ́.
Màámi. Màámi, ẹ fẹ́ kí n kọ́ṣẹ́?
Fẹ́ kó kọ́ṣẹ́.
Màámi, nígbà tẹ́ni kí wá lọ kọ́ṣẹ́, owó wo gan-an ni a máa san láti fi kọ́ṣẹ́ ọ̀hún? Nígbà tẹ́ wá tún ní lọ kọ́ṣẹ́. Màámi, ẹ ti gbàgbé pé ọjà kékeré tí mò ń tà àti èrè kékeré tí mò ń rí nídìí ọjà yẹn ni mo fi ń tọ́jú èmi àtẹ̀yìn. Ṣé mo pé iṣẹ́ tẹ́ni kí kọ́ yìí, ó kéré jù ọdún 2 ni màá fi kọ́. Màámi, kí la fẹ́ máa jẹ fún ọdún 2 yẹn? Ẹ̀yin ni kò sí nǹkan kan tẹ́ ń ṣe. Báwo la ṣe fẹ́ live, màámi?
Ọṣẹ ọkọ mi, ó kú làákàyè, àmọ̀ràn ẹ̀ dà, èrò ọkùnrin náà dẹ̀ tún dà. Àmọ́ síbẹ̀síbẹ̀ ọkọ mi, máa padà sídìí èso mi, èmi á máa tèso. Ihun tí mo bá ń rí ń bẹ̀, a máa fi mánéjì oúnjẹ. Ìwọ rèé ń ṣọmọ nínàkúnà, èmi náà rí ṣe bó ti mọ lẹ́nu ni. Ká máa fi jẹun, kí n dẹ̀ máa fi tó kù rán ní ilé ìkọ́ṣẹ́. Ìgbà mélòó, ìṣẹ́jú mélòó la fi yín mú? Nítorí pé mo fẹ́ kó o níṣẹ́ gidi lọ́wọ́. Ṣé o mọ̀ pé bá a bá ṣe rìn la ṣe ń kó ni? Ṣé o mọ̀ pé ọmọkùnrin tó rí yẹn gan, ọmọ ohun tó ń ṣe, ojú wọn ò dẹ̀ fọ́. Ọmọ obìnrin tó bá kàn wà rẹ́gbẹ̀rẹ́gbẹ́ kan tí ò níṣẹ́ gidi lọ́wọ́, ọkùnrin rẹ́gbẹ̀rẹ́gbẹ́ náà lẹ́ni ọ̀hún máa bá pàdé. Àmọ́ tó o bá níṣẹ́ lọ́wọ́, tó o níṣẹ́ gidi lọ́wọ́, wàá rọ́kùnrin gidi pè ẹ́. Láti bẹ̀ lọ, ìyẹn ló gbégbèsè sínú ilé rẹ̀, lọ́kàn tèmi náà bá balẹ̀.
Màámi, ẹ fẹ́ padà sídìí èso yín?
Jíjẹ́ ń padà, mi ò ìdàgbà jù láti tèso.
Èso tó jẹ́ pé òun lẹ́ni kí Táíwò lọ gbé wá, tó fi gbé Táíwò lọ, tó jẹ́ pé ìjọ́ kẹta la tó lókun Táíwò lẹ́yìn tó fẹ́ padà sí, màmí.
Ó ṣe ọkọ mi, orí sọ lóòótọ́, àmọ́ mo fẹ́ kó mọ̀ pé gbogbo nǹkan láyé yìí àkọọ́lẹ̀ ni o. Àkọọ́lẹ̀ Táíwò ló dúró o. Tí ò bá dúró ni, tó bá kù ṣẹ́jú kan kí n ṣẹlẹ̀ yẹn ṣẹlẹ̀, Ọlọ́run á kó yọ. Ìyẹn la máa fi ń sọ yìí pé Ọlọ́run ló yọ, tó bá jẹ́ bẹ́ẹ̀ ní kinní kan ni ó kò bá àkókò tító ni. Kò lè rí bẹ́ẹ̀ fáwa náà, ọkọ mi.
Ó dà, màámi, mo ti gbọ́ yín, but for now ẹ fi mí lẹ̀ kí n ṣe máa ṣe tí mo ṣe. Tí n bá ti kówó jọ, tí mo rí i pé àṣì tó wá ná fúngbà tí màá fi kọ́ṣẹ́ tán, màá wà lọ kọ́ṣẹ́, màámi.
Kò ṣe ọkọ mi. Èjì rẹ, ọmọ Kẹ́hìndé ó gbẹ̀gbọ́n, wíníwíní lójú orogún, èjì wọ̀rọ̀ lójú èmi yẹ. Ó ṣé, mo dúpẹ́. Ọmọ ò ní kọ̀rọ̀ sí ẹ lẹ́nu. Mo wá ń gbà ládùúgbà fún ẹ lẹ́nu pé tó bá wá dáwọ́ gbogbo àdáwọ́lé ẹ̀ báyìí ló máa yọrí sí i. Tó bá wá kọ́ṣẹ́ náà báyìí, wàá wá fi rí, wàá fi yá, wàá fi rà ní agbára Ọlọ́run.
Àmín Ọlọ́run. Àmín Ọlọ́run. Àmín Ọlọ́run.
Ó ṣe máa dìá.
Màámi.
Ọkọ mi ò jílà, ọba ọmọ táyé lolú èjì rẹ.
Ẹ dá mi lóró, ọmọ mi bọ́rọ́kọ́tọ́ bí ọ̀ka. Àmọ́ mo mọ̀ pé gbogbo ẹni tó pagún kan kì í kádùn o. Gbogbo ẹni tó náwó nínú ikú ẹ̀, ìṣọkùnrin ní, ìṣobìnrin ní, ìṣọmọdé ní, ìṣàgbà ní, kò ní kíje. Wọ́n bá bí gba ọmọ kò ní kó kan.
Màámi.
Torí mi ò bá tèèyàn jẹ́ o, mi ò dẹ̀ ní kọ́lọ́bẹ̀ má ṣe rò fọ́. Kí ló dé? Kí ni mo ṣe?
Màámi.
Àwọn ọmọ mi méjì tọkọ mi balẹ̀ lé lórí pé bí nǹkan kan ò bá ṣe wọ́n, wọ́n náà máa sọ̀rọ̀ o.
Màámi, màámi, ṣé tún ti bẹ̀rẹ̀? Ṣé tún ti bẹ̀rẹ̀? Ṣé tún ti bẹ̀rẹ̀? Èmi ò nífẹ̀ẹ́ sí gbogbo nǹkan tẹ́ ń ṣe yìí o. Mi ì nífẹ̀ẹ́ sí, màámi, ó ti tó, mi ì fẹ́. Màámi, ti tó, ẹ wá lọ jẹun.
Stella! Stella! Stella!
Joshua, mo ẹni tó pè mí sìn. Ìwọ ló lárúkọ mọ́ mi lórí tó tó yẹn tó ń pariwo Stella. Jọ tiẹ̀ ní sùúrù. Ká ti assume pé ìyá kan náà ló jọ bí wa. O ò lè ju last born mọ́ sí mi lọ.
Oh, so what you are trying to tell me now ni pé kí n máa pè é láǹtì? You are getting it all wrong because ó dà pé o ti gbàgbé nǹkan tó ń ṣe ń bíbẹ̀. Ọmọ ọ̀dọ̀, ẹrú lásán lásán ni ẹ, ẹrú, bàbá ńlá ẹrú òní ẹ. So anything tí mo bá sọ pé kò ṣe ni mo máa ṣe, ṣó ti gbọ́?
Kí ló wá fẹ́ kí n ṣe fún ẹ báyìí?
Anyways, ó ṣe ń sọ̀rọ̀. Ebi ń pa mí, mo dẹ̀ fẹ́ kó lọ bá mi ṣe noodles.
Ṣé ó ti tán?
Okay. No, Stella! Wá. Noodles yẹn, tó bá tí bá jẹ́ ń sìn, ebi máa tètè pa mí. Ṣórí, mo fẹ́ jẹ noodles yẹn mọ́. Rice ń wù mí jẹ ń sìn. Kó bá mi ṣe rice. Akílódé tó ń wò mí bẹ́ẹ̀ yẹn? Stella! Hmm?
Ṣé nǹkan ń ṣe ẹ́?
Come back here.
Kí ló fẹ́?
Ṣorí, nísìn, mi ò jẹ noodles mọ́, mi ò dẹ̀ jẹ rice mọ́. Mo fẹ́ kó lọ bá mi ro ẹ̀fọ́. Ṣùgbọ́n mi àti iyán, kó gún iyán fún mi, nǹkan tí mo fẹ́ jẹ ń sìn nìyẹn.
So ó mean pé kí n lọ gún iyán fún ẹ. Anyways, á better kó tètè decide nsìn yìí o. Àìjẹ́ bẹ́ẹ̀ máa work out o.
Ẹrú sọ̀rọ̀, work out! Ṣé o kò mọ̀ kulẹ̀ láìkẹ́ tẹ́lẹ̀? Wo, màá lọ fẹjọ́ ẹ̀sùn mọ́ mi, màá tún kó bá ẹ. Ọmọ wo, wàá mọ̀ nǹkan tó máa fojú ẹ rí. No, work out! Máa lọ now. Well, I work out. Work out now. No, no, you can go.
Ṣé nǹkan tó kàn fẹ́ náà nìyẹn?
Excuse me. Tó bá ti bí ẹ dáa, kó má tètè bá mi gbé ẹ̀fọ́ rírò mi àti iyán mi wá síbí báyìí. Ṣé o ti gbọ́?
Ṣẹ́fù àti iyán yẹn ni kì í ṣe báyìí?
Má bí mi.
Mo ń bọ̀.
Ibi tàbọ̀ ọmọ ò máa lábẹ́rú. Arọ nípín máa rọ̀ nípín o. Ẹ̀dá ò láròpin o, ṣùgbọ́n. Ó ní sinmi ọ̀la ò lè rí bẹ́ẹ̀ mọ́. Kò sẹ́ni tó máa mọ̀lẹ́
Ó yẹ kọ́rọ̀ mi ti yé ẹ. Bí mo ṣe ń fojú sọ tí mo ń fara sọ nílé, you won't tell me you don't understand. Listen, I'll do everything and anything for you. As in, kò sí nǹkan náà tó fẹ́ kí n ṣe fún ẹ tí mi ní ṣe fún ẹ. Mo ń ṣọmọdé. Jẹ́ Yeah, I'm for real.
You for real?
I'll do everything.
Ọ̀nà ló jìn o, ẹ̀rù ní bàbá. Ibi tàbọ̀ ọmọ ò mà lábẹ́rù. Ẹ̀rù ọmọ bọ́ lásán. Arọ nípín márùn nípín o. Ẹ̀rù ọmọ bọ́ lásán. Ẹ̀dá ò láròpin o, ṣùgbọ́n. Ẹ̀rù ọmọ bọ́ lásán. Ó ní tìrí ọ̀la ò lè rí bẹ́ẹ̀ mọ́. Ẹ̀rù ọmọ bọ́ lásán. Kò sẹ́ni tó máa mọ̀lẹ́ tó máa mọ́.
Stella. Stella. Good morning. Good morning.
Good morning.
Kí ló ṣe ó ṣe ń sùn ni?
Ó rẹ̀ mí gan-an. Ah, ó ṣe mí léṣe gan lánàá.
Ẹ̀tẹ́ mi ò ṣe bẹ́ẹ̀ kí n kúkú ṣe é léṣe dáadáa ká kúkú understand gbogbo ẹ̀.
Oh.
Pẹ̀lẹ́.
Ó ṣe. Jọ mú ìdè assistant ẹ ni.
Anything tó bá fẹ́ máa ṣe, kí nìkan náà?
Àkọ́kọ́ náà, mo fẹ́ kó lọ sí kitchen. Kó bá mi fọ gbogbo abọ́ tó wà níbẹ̀ pátápátá. Tó bá ti wá fọ abọ́ yẹn tán, wàá bá mi mop gbogbo lẹ́lẹ̀ yẹn. Ṣé ò ń gbọ́ mi dáadáa o? Wàá wá padà sínú living room. Meanwhile, kó tó kúrò ní kitchen yẹn, kó make sure pé gbómi rice kaná. Wàá wá wọnú living room, wàá wá nu gbogbo bẹ̀. Lẹ́yìn yẹn, wàá wá bá mi kó aṣọ. Wàá make sure pé o fọ gbogbo aṣọ yẹn, ó mọ́ tónítóní. Má wàá ṣe mistake o. Gbogbo period tó bá fi ń ṣiṣẹ́ yẹn, kó make sure pé mummy àti daddy ò tí jí o, torí pé ó wà very important. Mi ò dẹ̀ rán ẹ níṣẹ́ pé kó lọ gba inú compound. Má bọ́ síta sínú compound o. Ṣé o mọ̀ pé security wà ń bẹ̀? Tó bá dẹ̀ ṣe anything nínú compound yẹn, ṣé o mọ̀ kó máa rí ẹ? Kò dẹ̀ gbọ́dọ̀ rí ẹ. Gbogbo iṣẹ́ tí mo ṣe rán ẹ within inú ilé ni. Wàá dẹ̀ make sure pé o clean up living room yẹn náà. Kí ló dé tó ń wo báyìí? Àbí ṣé o lè ṣe ni?
Mo ti ṣe tán. Màá ṣe ju bó ṣe lérò pàápàá lọ. Ṣó ti tán?
Ó ti tán.
Ṣebí nǹkan mẹ́rin náà ni: kí n fabọ́, kí n gbálẹ̀, kí n gbá compound, ó kù nǹkan ẹyọ kan. Oh, kí n mop. Jẹ́ n sáré lọ ṣe yẹn.
Jókòó, jókòó, jókòó náà. Jó ara ò balẹ̀, ṣáàṣì kọ́kọ́ jókòó.
Mo ní n sáré lọ ni.
Tó bá máa lọ, màá ní kó dìde. Mo need 500,000. Báwo ni mo ṣe lè rí lọ́wọ́ ẹ̀?
500,000. Mi ní owó tó tó yẹn. Mi ní.
Máa wo bó ṣe ń sọ̀rọ̀ bíi nànàmú. O ò ní owó yẹn. Lọ jí. Ṣé o lè jí ni? Ah ah, ìyẹn ló simple fún ẹ. Ṣé mo béèrè owó lọ́wọ́ ẹ ni? Lọ jí. Kó ṣàtidọ́wọ́ tèmi ni mo mọ̀.
Má bínú. Mo ti gbàgbé pé mo lè jí. Tí n bá máa kó díẹ̀ lọ́dọ̀ mọ́mì, tí mo kó lọ́dọ̀ dáàdì náà, àdòdìndì. Má bínú. 500.
500.
Ó ti di nǹkan márùn-ún nìyẹn o. Iṣẹ́ gbogbo yẹn mẹ́rin ní owó yẹn 500. Mo ń bọ̀. Jẹ́ lọ kí sáré kó gbé.
Owó yẹn wà very important.
Mo dé tán. Ah, fífi nǹkan bàtà mi. Ọlọ́run máa jọ pa mí. Mo dé tán. Owó 500. Mo ń bọ̀.
Ṣáà ṣe gbogbo iṣẹ́ yẹn fún mi tó bá fẹ́ wàhálà. Tẹ bá mọ mẹ̀mẹ̀, ẹ mọ mẹ̀mẹ̀mẹ̀. Tẹ bá wá mọ mẹ̀mẹ̀mẹ̀mẹ̀, ẹ mọ mẹ̀mẹ̀mẹ̀mẹ̀. Tẹ bá wá mọ mẹ̀mẹ̀mẹ̀mẹ̀, ẹ tí mọ kankan sẹ́. Máa fi mú yín dán nínú ilé yìí.
Sọ sómi kọ́kọ́rọ́ ọlá mi. Màmá fi lé lọ́wọ́. Màá fi lé ènìyàn lọ́wọ́ o. Ènìyàn ò dá, wọn ò dá, wọn ò dá. Wọ́n lè sọ sómi. Wọ́n kúkú lè bínú jù sódò.
Hello, sísí mi, báwo ni?
Kí ló ṣẹlẹ̀? The school is not open.
Public holiday wà mà ní.
Oh my God, kí ni mo ń forí mi rò? Oh, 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 oh no. Ah! Oh, mo dẹ̀ ní donation tí mo fẹ́ fún wọn ni o. I mean, torí ẹ̀ mo ṣe wá síbí báyìí so that I can come and redeem my pledge.
Èmi gan ti gbàgbé pé public holiday wà lé ní ní. Èmi gan wáṣẹ́ wá síbí ni. Ó tẹ̀ jẹ́ cleaner àbí anything tó lè fún mi ṣe. Kí n lè ṣe.
Big school màlélẹ̀ cleaner. Oh. Tí mo bá decide láti gbà ẹ́ as housemaid, ṣé o lè ṣe housemaid?
Mọ́mì máa ṣe mà.
You can do it.
Bẹ́ẹ̀ni mà.
Ṣó láwọn èèyàn tán lè dúró fún ẹ as guarantor and.
Bẹ́ẹ̀ni mà, màámi lè dúró, landlord wa gan lè dúró, even bọ̀dá Wálé organizer gan máa dúró.
Oh, okay, I don't know those people, but nǹkan tó máa ṣẹlẹ̀ lélẹ̀. First off, wàá fún mi ní account number, màá fún ẹ ní 20K báyìí. Huh?
Ẹ ṣé mà.
Then no, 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 don't mention. Then since tó jẹ́ pé o lè ṣe housemaid, I would love to employ you, but o máa ní láti ṣe àwọn necessary tests kan. Tó bá ti ṣe tán, tó bá pass, I mean medical tests. Yeah, because I'm not gonna employ anybody into my house without going for medical test. So tó bá ti certify ẹ pé o wà okay, màá máa san ₦50,000 fún ẹ at the end of every month. Is that okay by you?
₦50,000?
Yeah, sure.
Hey.
Kéré ni.
Ah, kéré kẹ. Màámi kò kéré, ẹ jọ̀ọ́. Ẹ ṣé mà.
Oh,
Ẹ ṣé mà.
Okay, right. So, fún mi l'account number ẹ, so I'll transfer ₦20,000 to you right away.
Èmi l'account number, but bọ̀dá kan wà tó máa ń ṣe àwọn kíní págà yẹn. Mo ní account number àwọn tó.
So, ṣó lè lo?
Bẹ́ẹ̀ ni mà.
Okay, let me have it.
001.
Okay.
05.
Okay.
76.
Okay.
182.
All right. Okay, o ti gbé bank jáde.
Okay, ma.
All right. Okay, I just sent 20,000 naira.
Ah, 20,000 naira.
Yes, 20,000 naira.
Ẹ ṣé ma.
No, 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 it's okay. Ah, no, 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 they don't mention. It's okay, it's okay. Nbo ló ń gbà náà?
Ìsàlẹ̀ ìsàlẹ̀ mẹ́rin ni mo lọ mà. Ìsàlẹ̀ nítàlẹ̀ ọ̀wọ̀ ọ̀hún yẹn níbi géètì.
No, okay, all right, no problems. Wọlé, màá drop ẹ. No problem.
Kọ́kọ́rọ́ ọlá mi, màmá fi lé lọ́wọ́. Màá fi lé ènìyàn lọ́wọ́ o, ènìyàn ò dá, wọn ò dá, wọn ò dá. Wọ́n lè sọ sómi. Wọ́n kúkú lè bínú jù sódò. Kọ́kọ́rọ́ ayọ̀ mi. Kọ́kọ́rọ́ ayọ̀ mi.
Lóde wa ń lejú tó ń lejú látẹ̀kàn, kí ló ṣẹlẹ̀ gan?
Ọ̀rẹ́ mi, new note, kí ló ṣẹlẹ̀? Mo ò lejú wọlé. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé bí mo ṣe ń bọ̀ yẹn, ibi junction ya Ṣẹ̀kí yẹn, wọ́n bí mi inú bẹ̀ nígbà mo máa lejú wọlé. Oṣù ọ̀rẹ́.
Wọ́n Ọlọ́run ti gbógo fọ́lẹ̀ mi. Mo ti ríṣẹ́ ọ̀rẹ́ mi. ₦50,000 ló fẹ́ máa san.
Ah ah. Báwo ló ṣe máa ní 50,000? Wọ́n tó ní qualification kankan, 50,000. Jọ̀ǹbọ̀ ló ti rí ṣé báǹkì ni àbí warehouse kan àbí I don't understand.
Èyí abẹ́rẹ́ Ọlọ́run gbàgbé, má worry. Èmi ṣáà mọ̀ pé Ọlọ́run ti dá mi lóhùn. Tí mo ti ríṣẹ́ yẹn, Ọlọ́run ti dá mi lóhùn. Àsìkò mi ni.
Iṣẹ́ ló kàn sọ just like that. Ìwọ tó ní qualification tó ríṣẹ́ 50,000, ọ̀rẹ́ mi, you know say I love you. Nǹkan tí mo kàn fẹ́ ni pé ṣorí ibi tó ti ríṣẹ́ yẹn, bójú 40,000 or 45,000, ṣáà mú mi lọ síbẹ̀. Kájọ lọ máa ṣiṣẹ́ ń bẹ̀, máa manage ẹ̀.
Ọmọ múmú ni. Ọmọ múmú ni. Ṣọmọ múmú ní ilé ìsàlẹ̀ bẹ́ẹ̀ yẹn.
Má ṣe bẹ́ẹ̀ yẹn.
Wo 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 jọ tó lọ lọ́run ṣáà fi mí lẹ̀ pẹ̀lú owó mi. Salary mi ti wà òkè pẹ̀lú mi.
Ah, màámi. Ẹ mi ìmọ̀ pé wàá lé mà.
Mo wà nílé.
Ah, màámi, mo fọlá ọ̀rẹ́ mi tọrọ, ó náà ń ríṣẹ́ 50,000. Mo tẹ̀ wá ń sọ fún pé òun tí ò ní qualification kankan. Ìpè irú àtà ní qualification báyìí, ta ní àwọn òwe ẹ̀rí láti back ẹ̀ up, bó tẹ̀ ní 40,000, 45, ẹ bá mi bá sọ̀rọ̀ kó lè mú mi lọ síbẹ̀.
Ẹ mo wà lé gbogbo ohun tẹ́ ń sọ ni mò ń gbọ́. Ó lóun ríṣẹ́ 50,000, wọ́n tún fún ní 20,000 láì ní qualification. Ìwé mélòó ló kà?
Mo sọ fún mo bí.
Àbí kí ni wọ́n ń pè ní qualification lédè yìí?
Òun náà ni pé mo pé irú àbáyé ta kàwé, ta gbẹ oyè, ta gbẹ yẹ, òun ò ní qualification, kò ní certificate láti back ẹ̀. Òun mò ń sọ fún kókó mú mi lọ bẹ̀. Wọ́n á bí pé ṣẹ̀ṣẹ̀ báǹkì ni, kò mi understand.
Màmí, màmí, tó yẹ kẹ́ máa bá mi yọ̀ tí mo ríṣẹ́ 50,000, ṣe rí i pé 20,000 tí mo mú wálé yẹn ara salary mi ni? Irọ́ o, kò di salary mi lọ́wọ́ o. Pé mo gbọ́ pé mo fẹ́ ṣiṣẹ́ ni ó máa yẹn fún mi 20,000.
Wo má ìdí à kò ṣàlàyé iṣẹ́ yẹn fún ẹ.
Ẹ mo bí ìgbé ṣẹ̀ṣẹ̀ báǹkì ni àbí ṣe warehouse, kò dẹ̀ dá mi lóhùn. Mo tẹ̀ sí ń bẹ̀ pé kó ṣe mú ẹ bá mi bá sọ̀rọ̀ kó mú mi.
Ajá ẹ̀ sí iṣẹ́ ọmọdọ̀ ni ká fabọ́, ká gbálẹ̀, ká fọṣọ, ká fọ pátá. Ẹ̀mí tí ẹ délé yẹn rí náà, mi mọ bóyá arábìnrin yẹn ń tọ́mọ lọ́wọ́. Tó bá jẹ́ pé ó ń tọ́mọ lọ́wọ́, á tún fọṣọ ìgbẹ́ ọmọ.
Màámi, iṣẹ́ ọmọ ọ̀dọ̀, ah, e shock me o. Ẹ iṣẹ́ ọmọ ọ̀dọ̀ 50,000, ẹ wò ó, bó jẹ́ 40,000 ọmọ afẹ́mi àti 45,000 màá gbà.
Ìdí nìyẹn tó fi jẹ́ wípé màá lọ wẹ́yìn iṣẹ́ yẹn wò, màá jáde sí i. Tó bá wà ní ó dáa, inú mi á dùn, máa fọwọ́ sí fẹsẹ̀ sí.
Màámi, èmi ìran yín kẹrin síbi kankan o. Torí tó bá sọ fún yín pé mi ìgbọ́dọ̀ ṣiṣẹ́ yẹn, kí ni kí n ṣe? Kí n jókòó ti iṣẹ́ yìí náà? Ọlọ́run ti gbàdúrà tèmi. Ṣẹgbọ́n màámi, mi ìran yín ṣẹ́ o. Ẹ bá wá yẹ̀ wò kọ́tà wá rí èmi mọ̀, mi ìran yín ṣẹ́ o.
A máa lọ.
Ṣé a lọ́jọ́?
A máa àmì.
Ṣé a lọ?
Ṣé ẹ ní tèmi yé mi o? Gbogbo tó gún ní lẹ́sẹ̀ lẹ́ẹ̀kínní, èmi ò ní jẹ́ ó gún mi lẹ́ẹ̀kejì. Mo ṣe ọkọ mi.
Ẹ ṣé orí ẹ pé ṣá? Are you mad or something?
Ah ah, brother mi, kí ló ṣẹlẹ̀?
Jọ, kí ló dé tó kó àwọn undies ẹ tó kó fún Stella pé kó bẹ́ẹ̀ fọ́?
Ẹ jọ̀ọ́, ẹ sọ fún mi, kí ló dé tí mi ò lè kó fún? No, ṣé kò gbowó oṣù ni? Ṣé àsanwó fún ni? Àbí kí ni problem yìí?
Ẹ sanwó fún. Jọ, èló lẹ̀ ń san fún? No, dá mi lóhùn. Anyways, èmi ti sọ fún wípé kó dá everything, kó dá wọn padà sínú yàrá ẹ, and from today mi fẹ́ kó pe ọmọ yẹn lórúkọ mọ́ because ìwọ àti ẹ̀ sínú ẹgbẹ́.
Ẹ
Ẹ.
Mo rò pé ẹ ń ṣeré. Ṣe rí gbogbo nonsense náà ṣe rò pé mi ò mọ gbogbo, mi ò kí ń rí gbogbo ẹ̀, mi ò mọ gbogbo ẹ̀, àbí? Gbogbo bẹ́ẹ̀ ṣe bá fọbọ́, tẹ́ ń faṣọ, tẹ́ ń túnú lé ṣe. Ooo, ṣé torí pé mi ò sọ fún mọ́mí àti dáàdì? Ẹ wo, tó bá ṣe pé lady yẹn ti fún yín ní ìkọ̀kọ̀, gbogbo nǹkan tó fún yín lágbára lọ́wọ́ Ọlọ́run ó máa bàjẹ́ ni. Torí ọmọ ọ̀dọ̀, ẹ bẹ̀rẹ̀ sí ń hùwà bí òpònú, ẹ bẹ̀rẹ̀ sí ń hùwà bí dìdìrín inú ilé.
Èmi ni mò ń hùwà bí òpònú? Stella ló ń pè lọ́mọdọ̀. Èmi.
Ẹ dálẹ̀.
Torí kò yé mi, mi ò títí tó ti rí wèrè tó ń gbé mi lẹ́nu gbóná, kí ló dé gan-an? Ah! Bóyá olè lè ju àbúrò ẹ̀ látòkè sísàlẹ̀. Kí ló ṣẹlẹ̀? Kí ló happen in this house before? You have reason her to where you are bringing her from.
Just keep quiet?
Wherever you are bringing that idiot from, return her.
I'm saying keep quiet.
No, I will not, and I won't.
I'm talking, you have to keep quiet.
No, I won't.
Oh, ṣé mi Ṣé mi lọ kọ́ nílé àbí ìwọ lọ kọ́?
O ní láti gbọ́ mi ni. Èmi ò mọ̀ o.
Torí pé mo ti rí i pé o ti ń disrespect me. Let me tell you something. Bóyá ìwọ ti gbàgbé, ọpọlọ tẹ ò rántí, right? Èmi á rán ẹ létí wípé kí ọmọ ọ̀dọ́ tó wọnú ilé yìí làwọn ọmọ yẹn ti máa ń jà. Yes or no?
No!
Okay.
Hell no! Capital N O.
I get you.
Àwọn ọmọ mi máa ń jà.
Okay.
Bọ́n wọn ò já rí ìjà tó fẹ́ lè para wọn báyìí rí. In fact, kò sẹ́ni tó mọ̀ pé mi kọ́ ni mo bí Báyọ̀nlé. Bọ̀ ìjà ilé ìṣe ni Báyọ̀nlé ń pa àlà fún àtàkùn rẹ̀. Kí ló dé?
Ó jẹ́ lọ jókòó.
Kó pe àwọn ọmọ ẹ kó bá wọn ṣe tó ń jò tọrọ. That house girl is not living this house.
Oh, really?
Oh, yes.
She's not leaving.
She's not leaving.
She's not leaving.
Yeah.
Ìwọ mú ọmọ ọ̀dọ̀, ó fà èmi àtàwọn ọmọ mi.
Nǹkan tó bá wọn kó kà kún because ọmọ Genesis ọmọ ọ̀dọ̀ yẹn, you know it.
Why must it be her?
Oh.
She has to go.
Oh.
Yes. She needs to go. Okay.
Wo kó tó bá ṣe kó ṣe.
Okay now. Jẹ́ ká máa wò.
That girl is not living this house.
Oh, really?
Yes, and I mean it.
Benson.
And I mean it.
Benson. Benson.
That's my name.
Eh. Okay, just watch me.
Okay.
Watch what is going to happen after this.
Oh.
Màá ṣú ẹ. Màá ṣú ẹ sẹ́.
O ò lè ṣe nada. O ò lè ṣe anything. Yes.
Okay. Just watch it.
Ọmọ tó yẹn ò kúrò nílé yìí. And I mean it.
Watch me.
All right.
Watch what will happen in this house.
Okay, let's Let's
Ṣó ti gbọ́? Máa ṣọ́ máa wò. Ah!
Tó bá wù ẹ́. Stop láti máa o lè stop láti máa fẹsẹ̀ rìn kójó orí ló máa fi rìn ọmọ ọ̀dọ̀ yẹn ò ní kú ònú léyìí. Nonsense times idiot equals to bastard.
Ọjọ́ ọlọ́jà bá jáde lérí àwòrán ní ọmọ Ìjẹ̀ṣà lérè Ìjẹ̀ṣà rè Jèsí ọdún ni o, Jèsí ọdún ni o. Ọ̀nà àmì retí dé o, òkè Olúmọ ará ọ̀hún ní ọ̀ká àbọ̀ ọ̀ká rẹ̀ ọkùnrin o ilẹ̀ ọ̀jàre ẹ̀ àbọ̀ arábìnrin àbọ̀ súnmọ́ mi níbẹ̀ kó rí gbogbo ilé bẹ́ẹ̀ mi lọ lórí security ni bó ṣe tó látòkè désàlẹ̀ ẹ̀mí ọ̀gá ọ̀ mi ló wà kọ́ọ̀gá bá rí mi gan ẹ lè sùn. So mo fẹ́ sọ fún ọ bẹ́ẹ̀ kọ́ gbọ́ kọ́ dẹ̀ fi sọ́ọ̀sì rẹ kọ́ mọ́ fi jẹun jíjẹ ni mẹ́ẹ̀ jẹ jù mọ́ fi jíjẹ jẹ mí níyà yányán kí wọ́n fún mi lóye sùn fi ṣe lára ẹ̀ sálárì jẹun kankan sí mi ṣùgbọ́n jíjẹ mẹ́ẹ̀ jí yányán ni ẹ jẹ́ lùríà sẹ̀mó àmàlà oúnjẹ olókèlè lókèlè kó bá ti ń fún mi ọ́ ní ṣòro ọ́ ní ṣòro yányán pírọ́blẹ́mù sì fún ọ yányán nulẹ̀ ṣùgbọ́n kẹ́ bá ti síyè níbẹ̀ à wàhálà díẹ̀ wà ń bẹ́ o ṣùgbọ́n má fi jíjẹ má fi jẹ mí níyà kọ́ bá ti fi jẹjẹ mí níyà ọ́ ní ṣòro.
Bọ̀dá ẹ má bínú, gbogbo ọyànyàn ọyìn yìnyín mi ì gbọ́, ṣùgbọ́n ó dà pé ó fẹ́ yé mi pé ẹ láìkó oúnjẹ gan, kí n má fi oúnjẹ jẹ yín níyà.
Mi jíjẹ jíjẹ hàn jẹ tó bá ti mi fún mi ọ́ ní ṣòro yányán.
Tó bá ti jẹ́ jíjẹ yẹn sí wàhálà, ẹ ṣe sí wàhálà, ẹ ra mà.
ó ti
Ẹ sùn.
Bùrọ̀dá Dáúdà láti bọ̀ mà.
Awu ẹ ọmọ ọ̀dọ́ ẹ̀sẹ̀ adé lónìí náà rèé òun náà ni mo mú wọlé kí mo mi bá sọ̀rọ̀.
Bùrọ̀dá Dáúdà, àlejò mọ́mì.
Kó ti rí.
Òun lẹ dá dúró bẹ́ẹ̀ yẹn.
N tó nǹkan ní nǹkan ní kálégbélégbé mọ́ ẹ bó ṣe wọlé náà mo yẹ kí mi bá sọ̀rọ̀ kí mi kàn fọ̀rọ̀ wá lẹ́nu wò kẹ́ tó kí mi tó la mú wá mọ́ mi.
Ṣé mo pé mo ti ń wò yín látòkè? Àwọn sérékodé yín yẹn mo ṣe rò pé ń bá rojọ́. Gbogbo àwọn ni mo pè é. Ẹ dálejò dúró. Ẹ má wọrí àbọ̀ wá bá lọ̀rọ̀ yín. Ẹ máa rí nǹkan tí màá fojú yín rí. Ẹ jọ̀ọ́ ẹ já máa lọ mà. Wọ́n ti rán mi sílẹ̀.
Rẹ̀rù ká sọ. Ènìyàn burú nínú ayé, èlé ní ló pọ̀ jù ní.
Ọ̀tọ̀ nìkan tíyàwó mi rò nípa ọmọ ọ̀dọ̀ tí mo gbà. Torí ẹ̀ ó fìtínà ọmọ ọ̀dọ̀ yẹn kò bá rẹ́ rárá rárá rárá. Inú ilé yẹn gbóná mọ́mọ́ yẹn. Ó wá ṣe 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 títí òun fúnra ẹ̀ decide láti lọ gbọ́mọ ọ̀dọ̀ tiẹ̀. Wá dọmọ ọ̀dọ̀ méjì ta nínú ilẹ̀. Ṣé kí n má parọ́ fún yín? Ó ti wá sú mi ní pọ́ìntì. Mo wá wò pé èwo ni kí wọ́n á lé lọ nínú àwọn ọmọ ọ̀dọ̀ yìí. I mean, I can't keep two. Báwo mo ṣe máa lọ́mọ ọ̀dọ̀ méjì?
Benson, ọlọ́mọdé ò mẹ́là, ó lòun mẹ́là katakata láì mọ̀ pé là katakata bàbá ìjà ni. Wò ó, bó o bá dán wò tó o bá ilé lẹ́kànnà àwọn ọ̀dọ́ yẹn, wò ó, ẹlẹ́kọ̀ọ́ ọ̀run polówó. Ó gbúdọ̀ lé wọn o, ẹnì kankan nu wọn ò gbọdọ̀ kó làkàtà ẹ o. Bó o bá dán wò, ọ̀run làálàá.
So kí n máa sanwó ọmọ ọ̀dọ̀ méjì?
Bẹ́ẹ̀ni.
There is a spiritual problem.
Ọmọ tèmi alákòóbá alágbèdá jàre máma ya sọ́dẹ̀ mi o.
Stella, ó ní o fẹ́ rí mi, ṣé kò sí?
Kí ló wá ṣe nínú ilé yìí?
Orúkọ ẹ̀sán wò nìyẹn? Ṣé bọ́ ọmọdé lájọ wá ṣe inú ilé?
Akẹ́yìndé gbẹ̀gbọ́n, èjì rẹ̀ ò yìí là, má dì mí lọ́wọ́ iṣẹ́ mi o.
Díẹ̀ lọ́wọ́ ṣẹ́ bí báwo? Mi ń díẹ̀ lọ́wọ́ ṣẹ́ yìí. Ṣebí tí wọ́n bá ń fọbọ́ ní kitchen, èmi máa máa gbàtà, ọkì máa gbá sitting room. Ṣé báwo mo ṣe fẹ́ díẹ̀ lọ́wọ́ ṣẹ́ ẹ̀? Àbọ̀níṣẹ́ mi tó wá ṣe ń bí?
Ó ní nǹkan míì tí mo wá ṣe nínú ilé. Màá fẹ́ kó fi ọwọ́ ẹ̀ síbi tí ọwọ́ ẹ̀ ń gbé. Ìgbọ́ràn ó sàn jẹbọ rúrú lọ, ìfetísílẹ̀ ó sàn jọ̀rọ̀ àgbò lọ. Now get out.
Ọ̀nà ṣáà lójú ẹ̀rù ní bàbá. Ẹrú ọ̀wọ́n bọ́ lásán. Ẹ má fọwọ́ ọ̀la ò gbani lójúmọ́. Ẹrú ọ̀wọ́n bọ́ lásán. Àjùní lọ bó bá jù mí lọ. Ẹrú ọ̀wọ́n bọ́.
Tí n bá tètè ṣe nǹkan tí mo fẹ́ ṣe, Kẹ́hìndé máa dí mi lọ́nà ṣe. Ìwọ Débọ́lá àti Báyọ̀nlé, ṣiṣẹ́ ṣiṣẹ́ tó bá ọmọ odó tó fi gún yẹ pa, òun ni mo fẹ́ kó báwọ̀ Báyọ̀nlé báyìí o. Kó o wá gbéra, kó lọ bá àbúrò ẹ, kó lọ bá ní àjọṣepọ̀ báyìí. Tó bá bá ní àjọṣepọ̀, o ò gbọ́dọ̀ nísinmi o, àfi tó bá bá ní àjọṣepọ̀ ni kò tó nísinmi.
Kí ni Sarah ń ṣe nínú ilé pẹ̀lú àwọn kìnìún burúkú ìtọ́jú Ọlọ́run? Ah! Lónìí ni màá bá ọkàn ẹ̀ jẹ́. Tí bá ti bàjẹ́ máa bá a sún. Èmi ilé mi jẹ́ ìwọ. Yes. Wo ni kerosene àti ṣáná wà máa lọ mú. Kerosene àti ṣáná ni màá fi jó òwò kìnìún burúkú ilé ni. Mo ń bọ̀.
Kẹ́hìndé ti sun kínní, àfìgbà tó jẹ́ kíkú yẹ̀ lórí Débọ́lá. Ó bà ní kò bàjẹ́, ṣe báwọn òbí ẹ̀ wà ń bẹ̀, ẹ fọwọ́ fẹ́ra bí abẹ́bẹ́. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín.
Kí ló wá ń bí?
Ṣé sóò tó bá jábúrò ẹ ni bó ṣe máa jẹ́ ìjẹkújẹ nìyẹn?
Kí ló kàn ẹ́? Ṣe bẹ́ẹ̀ mi mo làbúrò mi, kí n tiẹ̀ ó tiẹ̀ dà ó mọ̀ rìn sórí màá kọ́kọ́ láwọ̀ ńlákùlà náà kí n tó wá korí sórí àbúrò èmi àti ẹ náà.
Ìwọ sáré. Àgbà mi! Àgbà mi!
Kọ́ bó ṣe ń ṣe lọ ara lẹ̀.
Àgbà mi! Mi nígbà.
It's okay. It's okay. It's okay. It's a very sad situation. Debola, it's all right. It's very sad, but what can we do? It's all right. Bayonle shouldn't have done that. It's all right. It's all right. It's okay. But kò possible kí n pàdánù ọmọ méjì. Mi ò fẹ́ pàdánù ọmọ méjì. I need you to stay strong. Tọ́lọ́pàá bá dé bí báyìí, ó mọ̀ ń pa ẹ̀. Ìwọ kọ́ ló pẹ̀gbọ́n ẹ̀, that's what you are going to say. Okay.
Please, ọmọ bèrè lọ́wọ́ ẹ̀. Wọ́n pé wọ́n kọ́ ló tí o, pé àǹtí Kenny ló tí. Please, you just have to lie. You have to lie.
Say, Debola. Nǹkan tí mọ́mí ẹni kò sọ ló máa sọ. Ìwọ kọ́ ló tì í. Àǹtí Kẹ́mi ló tì í. Òun ló pa á. Not you.
Okay.
Okay?
And I. Wọ́n máa lọ sọ́dọ̀ Granny. Okay, oh God. I want to go to
Sódò. Kọ́kọ́rọ́ ayọ̀ mi. Kọ́kọ́rọ́ ayọ̀ mi. Lẹ́nìyàn lọ́wọ́. Dákun Èdùà mo bẹ̀. Ènìyàn ò dá. Wọn ò dá, wọn ò lè sọ sómi.
Kọ́lápọ̀. Are you good? Yes. Kẹ́hìndé, mo fẹ́ kó jẹ́wọ́ fún wa. Kí ni Báyọ̀ lè ṣe fún ẹ tó fi fún ọkàn mọ́ lórí, tó fi wá di wípé ọwọ́ ẹ ló ń kú sí?
Officer, kẹ mú ọ̀bẹ kẹ pa mí, ọ̀rọ̀ mi ò yí padà o. Mi ò mọ nǹkan kan pa kú Báyọ̀lé o.
Táwa ló pa?
Mi ò mọ̀.
Kẹ́hìndé, ó ṣàrí wípé a fi tipátipá mú ẹ, àánú ẹ, àṣẹ kankan. A kò fẹ́ mọ̀ ni. Òkè, kí ló lọ ṣe nínú yàrá Débọ́lá ní òru ọjọ́ tí ìṣẹ̀lẹ̀ ìṣẹ̀lẹ̀? Ìwọ náà ṣàwà ní yàrá lẹ́yìn òru ọjọ́ náà.
Mo ti rí i pé o fẹ́ jẹ́wọ́ lẹ́rọ̀, but má worry, wàá jẹ́wọ́ tipátipá.
Kẹ́hìndé, Kẹ́hìndé. Kẹ́hìndé, you need to speak right now.
Káyọ̀dé, what are you saying? Kí ni ìtumọ̀ gbogbo nǹkan tó ń sọ? Káyọ̀dé.
Sir, mi understand. Ìgbà tí mo pè wọ́n, wọ́n sọ pé àwọn ọjà wa yẹn, wọ́n notice what is seize ẹ̀ pé àwọn cocaine ó wà ń bẹ̀.
You can't say that to me. Oh, oh, gbogbo life savings mi nìyẹn.
Inú àwọn mọ́tò ta airport wọlé sir, wọ́n wo inú ẹ̀, wọ́n ní wọ́n rí cocaine bẹ́ẹ̀ sir. You understand? So ìgbà tí mo tún try láti ṣe possible best mi láti probe wọn, you understand? Wọ́n ní àwọn ibi tí wọ́n sin sí, wọ́n ní láti máa tú àwọn mọ́tò yẹn lẹ́yọ̀kọ̀ọ̀kan láti máa yọ jáde báyìí sir.
You don't even know what you are saying because gbogbo life investment mi nìyẹn, gbogbo ibi tí mo fi ìgbésí ayé mi sí nìyẹn. You are not telling me pé wọ́n gba mọ́tò. Are you okay? Okay, at this point, okay, mọ́tò mélòó ni wọ́n seize, mélòó ló kù?
Pé kó tó ṣẹlẹ̀ pé gbogbo ẹ̀ ní gbogbo ẹ̀ lọ sí ìsà.
Káyọ̀dé, ṣó yà wèrè ni?
You know I won't lie to you, sir. I can't lie to you.
Tí kò ṣe pé yín boys yìí lẹ́ ń dọ̀dọ̀kúdọ̀ wò.
No.
Look, ẹ fẹ́ pa mí sáyé nìyẹn.
No, no, no.
I don't have any other thing in my life. Ẹ ti finish me nìyẹn. You can't tell me that.
You know I can't hurt you, sir.
Are you alright? Are you insane?
Ṣé tí wọ́n kọ́ tó ṣẹlẹ̀ báyìí, sir? Ìgbà tí lọ́ọ̀yà pè mí, wọ́n ní tàbá ṣọ́ra, gbogbo àwọn account companies wa tó wà lórúkọ orúkọ yín, sir, wọ́n máa freeze ẹ̀, sir.
Freeze account companies mi? Kí ni wọ́n ṣe? What have I done?
I don't know.
What is happening to me?
I don't know, sir.
What is going on? Kayode, you can't tell me this. You can't just tell me this.
I try all my possible best, sir.
You have not tried enough.
I don't know what to
You have not tried enough. You can't come home and start to give me that stupid report.
You know, this is not our first time we have been working together, sir. Ṣé àwọn nǹkan tó wá ṣẹlẹ̀ báyìí, sir? Cause àtọ̀lá, cause mi rò pé mo lè continue láti máa wá iṣẹ́ mọ́, cause èmi àti fiancé mi a fẹ́ ṣe wedding.
Káyọ̀dé, wọn bí ẹ̀dá.
Ah.
Wọn bí ẹ̀dá ni mo sọ yẹn. Company wà position yìí. Mi tí mo bóyá máa ní anything nígbèsí ayé mi. Wọ́n sọ pé ó fẹ́ lọ ṣe wedding. Oh, tó bẹ́ẹ̀. What wedding? What introduction? What nonsense? Nonsense.
But there's nothing
You are staying to serve others.
There's nothing I can do, sir.
Oh.
I try all my possible best to work things out.
Wàá mọ̀ pé mẹ́wàá ló lè ṣe. Ọ̀ bí ẹ̀dá kó lọ.
Ó dàbí pé máa lọ o.
Oh, tó
Ah, máa lọ dá. Ọ̀gá, ah, máa lọ o.
Tó bá lọ wò ní dé.
Ọ̀gá.
Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ.
Ẹ má ṣe pé fún mi, ọ̀gá. Ẹ fi ẹ àti ẹ máa yọ pé ẹ ti pọ̀ jù sá. Ẹ má ṣe pé fún mi o.
Tó bá lọ,
Máa lọ o. Ẹ má ṣe pé fún mi sà, máa lọ sà. Ah, máa lọ o. Ah, ẹ wo, kò tí ẹ yé mi gan. Ah, ẹ wo. Ah.
Káyọ̀dé, Káyọ̀dé, ah, tó bá yá wọn ní kú ọ̀dọ́ pọ̀. This guy is going to kill himself. I'm finished. My life is out. I'm totally finished. Nothing more. Nothing more.
Kí lẹ́lẹ́ dánwò náà tálẹ́tì má gbọ́ ọlọ́pàá.
Ẹranko tó pa wá lọ́mọ yẹn ni.
Ẹranko tó pa yín lọ́mọ.
Yes.
Ẹranko tó pa yín lọ́mọ. Àbẹ́ẹ̀rí wọn, wọ́n tún jọ ń sọ pé yes. Ẹ wò ó, tẹ bá ń purọ́ fún gbogbo èèyàn, ẹ lè purọ́ fẹ́mi o. Ẹ mọ́ wájú ẹ̀ tẹ́ wà ní. Èmi agunlọkọ̀ bí òyìnbó ní tó òyìnbó nílé. Èmi ọmọ igi ẹlẹ́gùn tí ò ṣe fà yàrá mo ṣòro ogun bíi ọ̀bọ̀ọ̀bọ̀. Ta ló pa yín lọ́mọ? Àbí ọmọ yín fúnra rẹ̀ ló pẹ̀gbọ́n rẹ̀?
No, It's the other way round. Òun ló pa wá lọ́mọ.
Òun ló pa yín lọ́mọ. Ẹ wò ó, ẹ jẹ́ kí n sòótọ́ fún yín. Ẹ má dé iwájú tèmi purọ́ o. Ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Tí ẹ bá tètè lọ sí police station kẹ lọ gba bẹ́ẹ̀ lọ́mọ ẹ wo nǹkan burúkú ajálù nǹkan burúkú, ohun burúkú ajálù nǹkan burúkú. Wò ó, ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Bẹ́ẹ̀ ṣe máa bá kulẹ̀ wà ẹ rí. Ẹ náà lọ, wọ́n tún débi wọ́n purọ́, wọ́n rí bákan náà, rí bọ́n ṣe jọ rí. Ẹ wá mi gbà àwọn black and white ghost, wọ́n rí bákan náà, wọ́n purọ́ fẹ́mi bí.
Má pariwo, ṣáà má pariwo rárá. Táíwò, Táíwò, sórí tètè máa lọ lé báyìí. Ìyá ìbejì ò lè sùn, ṣe ló ń fojoojúmọ́ sunkún ni o. Wò bí bá lọ ń sìn, ṣáà máa lọlé, máa sá eré lọlé gan-an nísìn.
Ẹ wo, àníjọ ẹni tó ń wá orí wa ò ní takùn wá. Case ẹni tó pa ọmọ mi tó wà ní custody yín tá a sọ pé kẹ́ wá arrest. I must be sincere with you. Àti sure it is pure mistake as to identity. Yes, n tí mò ń try láti sọ ni wípé òun gangan kọ́ ló pa wá lọ́mọ. Ẹ a ṣe mistake mu ni. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín, àwa gan ò fẹ́ rí ìbínú Ọlọ́run, a fẹ́ wàhálà, a fẹ́ kẹ́lẹ́dàá ọmọ yẹn kó dáa fún èmi àti ìyàwó mi. Òun ni mo ṣe sáré wá, ẹ máa bá wa tú ọmọ yẹn sílẹ̀. Òun kọ́ ló pa wá lọ́mọ, not at all.
Mr. Benson.
Yes.
Ká tú ọmọ sílẹ̀. Tẹ́ ẹ mọ nǹkan tó surround the arrest ọmọ yẹn.
I know. Òun ni mo ṣe ṣàlàyé tó pọ̀ tó yẹn. But sincerely speaking, a ti ṣèwádìí, a dẹ̀ sure pé òun gangan kọ́ ló pa wá lọ́mọ.
Okay. So one thing mo advice tí mo yẹ kẹ́ mọ̀ ni pé a ní láti double sure ọ̀rọ̀ tẹ́ ń sọ. Ẹ ti ṣe investigation tí yín. Ẹ fún àwọn náà time káwọn náà ṣe investigation tiwa náà thoroughly. By then.
Ah, okay, tó bá jẹ́ bẹ́ẹ̀, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n fojú rí ọmọ yẹn.
Okay.
I need to explain to her wípé Ọlọ́run ò ní fìyà jẹ, àwa ti yọwọ́ wa pátápátá, a dẹ̀ ti bẹ̀ yín, kẹ́yìn náà bá mi sọ fún pé ẹ máa filẹ̀ in no time. Ẹ jọ̀ọ́, let me see her.
There's no problem, Mr. Benson. Lọ́pẹ́ kẹ́kọ̀ọ́ fojú kan ẹ lè fojú kan bọ̀ mi ilé aṣọ yẹn kó máa tẹ̀lé yín lọ nísìnyí o. Bẹ̀tẹ̀ fojú kan máa dé fún yín few minutes kẹ́mi bá sọ̀rọ̀. Ṣé gbọ́?
Please.
So hold on.
Òun kọ́ ló pa á lọ́mọ.
No problem.
She's not the one. Àní rí láburú.
Yeah, hello. Suspect tí ẹ arrest yẹn tó wà sẹ́wọ̀n rẹ̀. So yeah, tí Mr. Benson, yeah, tó ní í ṣe pẹ̀lú ikú ọmọ yẹn. Ẹ mú àbàmì lọ́fíìsì. Ẹ mú àbàmì lọ́fíìsì. All right. Okay.
Ṣé mo wípé ọmọ yẹn lẹ́lẹ́dàá tiẹ̀? Tí a bá ti gbégbèsè báyìí, ẹlẹ́dàá ẹ̀ lè fìyà jẹ wá.
Tòfin náà gbọ́dọ̀ ṣiṣẹ́ tiẹ̀ náà.
Sir. Ẹ̀yin àbá suspect yẹn nínú cell, sir.
What? Suspect wo?
Bẹ́ẹ̀ni sir, yes sir.
Ṣé gbàtẹ́ débẹ̀ cell yẹn bá bọ́ ti já gate bẹ̀rẹ̀ bọ́ ti jálẹ̀kùn ẹ̀?
No sir, kò já cell.
Báwo lè bọ́tà? So kí ni ṣé ohun gbọ́n tó sọ, báwo lè sáà létí ẹ̀ rí suspect?
Ó yẹ mi lẹ́nu sir.
Ẹ serious. Ah, ṣé wà ókè sá?
Officer, you can't say that.
No, Mr. Benson, ẹ̀ ń sọ̀rọ̀, we'll sort it out. Ó lè pẹ́ serious. Lẹ́nu check ẹ̀ ọdẹ mẹ́fẹ̀ẹ́ ló máa. Ah, ẹ jọ̀ọ́, ẹ fún mi minute.
Màámi. Màámi wà nílé báyìí. Màámi.
Yéè, jìrẹ́ òyìn là ń bòdò.
Màámi.
Bòdò tí.
Police station ni o. Ló lóun ti dé o, mo kàn déédéé rí náà ni. Mo dẹ̀ wá ń bí pé police station bá wò, kí ló ṣẹlẹ̀?
Police station. Kí ló lọ ṣe police station?
Bàtà ń bọ̀ lọ́nà, mo wá ń bí gbà. Ipò kí ló ṣẹlẹ̀ police station? Báwo lè ṣe dé police station? Nǹkan tó kàn sọ kò yé mi, kàn sọ kátikàti.
Ṣé tí àwọn ọ̀gá ẹ̀rọ ẹ̀ ń jẹ́ lọ police station ni? Irọ́ ni kò lọ ṣe.
Màámi, èyí tó tẹ̀ wá yà mí lẹ́nu ni pé bí mo ṣe ń bí, ó kàn sọ èjì rẹ o, Táíwò o, Táíwò kan o, èjì rẹ kan, kò dẹ̀ yé mi. Mo ní òkè bí mo dẹ̀ yé rí yẹn, mo ní jẹ́ ń tẹ̀lé ẹ délé. Òun ni mo ṣe mú bọ̀.
Orí mi o.
Bóyá kẹ bá mi.
Police station, ọlọ́pàá mú ẹni, kí ló ṣe? Ah, ó yá.
Èjì rẹ, Táíwò, kẹ́hìn, kò yé mi.
Káàbọ̀ ọ̀gá o.
Ẹjọ́, ṣé Kẹ́hìndé ti padà wọnú ilé yìí?
Níjọ́ òre.
Orí ò dá ni. Are you stupid? Mo ní ṣé Kẹ́hìndé ti padà wọnú ilé yìí? Oníjọ́ wo ni?
Ibi ẹ̀ fi mí sọ ni mo mí sọ.
Àti pé ṣé o ò rí Kẹ́nì ní Kẹ́nì?
Madam, mi ò mi rọ ní kankan, mi rọ ní kankan.
Adéṣẹwà, tí ọmọ yẹn ò bá padà wọnú ilé yìí, tọmọ yẹn ò bá padà wọnú ilé yìí, inú ilé yìí ò ní rọgbọ fẹ́mi àti ẹ, and you know what I mean.
But jọ, ṣé Kẹ́ni ò tí wá sínú ilé rárá lẹ́ni ni? Ṣé o mọ Kẹ́ni ni?
Ẹ má fọwọ́ ọ̀la ò gbani lójúmọ́. Ẹrú ọ̀wọ́n bọ́ lásán. Àjùnilọ bó bá jù mí lọ.
Kí ló ṣe lè? Ṣọ́ọ̀ṣù sí bíbá yìí. Come on, tell her, tell her, tell her to go inside. What is the meaning of this? Gbọ́mọ wọnú ilé kó lọ sùn, ó dẹ̀ jókòó ti ọmọ tó sùn, ó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní wojú ẹ̀.
Ṣé o gbọ́ nǹkan tó ń sọ fún ẹ pé kò gbọ́mọ yẹn wọlé?
Mo gbọ́, mi ò dáhùn.
Ó ti yé mi, ó ti yé mi, baby. Ṣé kò ń ṣe pé o ti ń dọ́gbọ́n ta sọmọdé? Because mi ò mọ nǹkan tó fa àrífín.
Will you keep quiet? Keep quiet.
Like she's disrespecting you.
Orí rẹ̀ lọ́wọ́ mi rí ni. What's the meaning of that?
Òun rí ẹfín náà, idiot rí ẹfín náà. Ẹ ọkọ mi ló ń bá sọ̀rọ̀ báyìí.
Okay, at this point, jẹ́ kí orí ẹ pé bí ọmọ tó sùn síbí gbogbo wọnú yàrá.
Ó bó ṣe ń sọ̀rọ̀. Of course, kí n gbé ọmọ tó sùn sílẹ̀ lẹ̀ kí n gbé wọnú yàrá. Jọ sọ fún mi, ṣé mo kọrin má pa ni? Àbí lójú ẹ̀ mo jọ Mike Tyson ni? Tó fi ní kí n gbé ọmọ yìí bó ṣe sọ.
Ṣó yá wèrè ni?
Ta ló ya wèrè?
Ṣé wọ́n gbá bọ́ọ̀lù lórí ẹ̀ ní? Ọkọ mi ló bá sọ̀rọ̀ báyẹn.
Wo sórí ọmọ tó sùn sílẹ̀ yìí, tí ò bá fẹ́ kí n rán lọ síbi tí mo rán ẹ̀gbọ́n ẹ̀ lọ, ẹ́ gbogbo nǹkan tó o ti ṣe ní kọ̀rọ̀ pátápátá máa fẹ́ kó máa sọ báyìí báyìí. Àìjẹ́ bẹ́ẹ̀, ẹ rógun àkúfà nù ẹbí.
Jọ jọ jọ, má ṣe bẹ́ẹ̀.
Mi ò ṣe I don't know what she's talking about. She's possessed. She's possessed. Ọmọ yìí ti gbé nǹkan mi, ó ti gbé ṣú mi, ọmọ yìí ti gbé ṣú mi.
Wò ó, ilé ikú la ti jẹ́wọ́ àrùn bẹ́ńsìn, ọ̀rọ̀ ti dójú àgbàgàdì báyìí. Sọ fún ìyàwó ẹ gbogbo tó ṣe pátá ní kó máa jẹ́wọ́ o.
Kí ló ṣẹlẹ̀? What did you do? Kí ló ṣe? What did you do?
Ẹ màá sọ̀rọ̀. I'll talk.
Mo dáràn.
Ìgbà tí gbogbo nǹkan rough, tí kò sí nǹkan kan, mo wá jáde síta pé kí n lè mọ nǹkan tó ṣẹlẹ̀. Wọ́n wá sọ pé àmàdọ́gbọ́n sí ni, pé ọgbọ́n tàdé máa dá sí obìnrin ò lè ṣe, pé ọkùnrin ló lè ṣe. So mo wá ṣoògùn owó fún ẹ.
Mo dáràn. Adéṣẹwà, oh, so oògùn owó ni mo ná, owó ẹ̀jẹ̀ ni mo ná.
Ó dẹ̀ léèwọ̀. Èèwọ̀ yẹn ni pé ọkọ mi ò gbọdọ̀ fún obìnrin mi lóyún. Shortly after I did it, èèyàn kan wá ta mí lólobó pé o ti fúnyàn lóyún níta. Mo wá ní kó bá mi get gbogbo information ẹni náà. Mo wá ní kó ló pa á.
Ó pààyàn. Ẹ wo mi, mi ò fún yàn lóyún, mi ò fún anybody lóyún. Mi. Kẹ́hìndé. Kẹ́hìndé.
Èmi ò ṣe Kẹ́hìndé o. Èmi ò ṣe Kẹ́hìndé ṣe bọ́ mi. Kẹ́hìndé ló bá yín gbénu lé tẹ́lẹ̀. Ṣùgbọ́n èmi Táyé lẹ́wọ̀. Táyé tó rán yàn lọ pa tó fi pa àwọn ìyá mi lẹ́kùn. Ṣé wàá fẹ́ gbọ́? Àtẹ̀mí, àtọmọ, àtiwọ́ àjọ lọ ni.
Ẹ̀yin wò mí wò, Ó máa jèbù rẹ ní olùgbẹ́bẹ̀ wíníwíní lójú orogún, èjì wọ̀rọ̀ lójú yẹ ẹ̀, ọ̀bẹ kìsì bẹ́kẹ́ṣẹ́, ó fẹsẹ̀ méjèèjì bẹ́, ó sọ lẹ́ alákìsà tó nígbà aṣọ. Bómi kí n máa rí kí wọ́n jèbù rẹ ní wàá jẹ́ ká fi ọ̀rọ̀ yìí ṣe ìka tó bá ṣe òun lọ́ba gé wo ọ̀kọ́kọ́ báyìí lálákèésọ òun ni òun lọ́ba lọ́ba.
Débọ́lá.
Wò ó bẹ́ńsìn ọ̀pẹ̀ láyé ojú rẹ̀ ò ní ríbi ìkan ló fọwọ́ mú o, bó ti yẹ orí gan-an ló ti rí wọn sórí tíyàwó ẹ̀ ò bá fi lè tẹ̀lé lọ. Wò ó àkúfà ni o, àdúpẹ́ lọ́dọ̀ lọ. Wò ó, ó ti dà báyìí, kò jù báyìí náà lọ torí ọmọ torí ìyá ẹ̀ ti róńgbà tó kú o.
Táyé lolú èjì rẹ o, ìwọ ni mo wá ránṣẹ́ o. Mo fẹ́ kó o dìde báyìí. Gbogbo ẹ̀dákẹ́dá, ọkùnrin ni, obìnrin ni, àgbà ni, ọmọdé ni, tó lọ́wọ́ nínú ikú ẹ̀, kó o dìde kó o lọ gbẹ̀san, kó o ya gbogbo ilé oníkálukú wọn. Ẹni tó bá dánwọ́ nùkú ẹ̀, kó pa wọ́n láparun, pa wọ́n láparun, torí mo ti bọ́ lọ́rùn mi ṣàdéhùn pé láyé mi ò ní fojú sunkún ọmọ, mi ò dẹ̀ ní mọ sàárè ọmọ.
Ó kí ọkọ òrìrì kó mọ sáyé rẹ̀. Ayọ̀ ti lọ.
Ó ṣàn ó kò yálé mọ́, kò máa yálé mọ́. Èjì rẹ̀, èjì rẹ̀ ara ìṣòro ìṣòkun. Ẹ̀dùn wẹ́lẹ́ ń jẹ́ wíríwírí lójú oró. Èjì wọ̀rọ̀, èjì wọ̀rọ̀ lójú ìyá rẹ̀ o. Lójú ìyá rẹ̀. Ó bẹ́ kìjì bẹ́ kẹ́sẹ́. Èjì rẹ̀ òyìnlá. Bẹ́ sílé alákìsà. Òyìnlá kí ọba ọmọ. Alákìsà dònígbà aṣọ. Onígbà aṣọ. Ẹ̀dùn jọ bí ọba ọmọ. Ẹni pa gúnugún kì í kádùn. Ẹni pa kàlàmàgbò kì í kóṣù o. Ohun ojú ènìyàn kò tó